Nígbà tí èèyàn bá ti ṣe ilé oyin, tó ti ṣàmójútó ẹ̀, táwọn oyin ti ṣiṣẹ́, nǹkan tó kàn ní ìkórè, ká kó oyin. Tá a bá ti wá kó oyin tán láti inú ilé oyin, àá wá lọ síbi tí wọ́n ń pè ní honey processing house. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, lára àpèníjà táwọn èèyàn ò tún fi ń fẹ́ sin oyin, òun ni kí oyin tààyàn. Tí èèyàn bá débi tí oyin ti ta àwọn èèyàn, èèyàn ó sọ pé láyé òun ò ṣe iṣẹ́ oyin mọ́, torí pé èèyàn fẹ́. A kú déédé àsìkò yìí, gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Èmi náà ni olùmọ̀ nípa kòkòrò àti nǹkan ọ̀gbìn ní àkóyanrí. So lénìí, a fẹ́ sọ̀rọ̀ nípa kòkòrò kan tó jẹ́ kòkòrò abiyì, tó jẹ́ pé òun la lè sọ pé òun ló wúlò jù nínú gbogbo kòkòrò tó ń bẹ ní àgbáyé, tí à ń pè ní oyin. So kòkòrò oyin yìí, ó wúlò gan, ṣùgbọ́n ìwúlò tó wúlò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé oyin tá à ń rí lá, tá à ń lò fún ìwòsàn, òun nìkan ni iṣẹ́ tí oyin ń ṣe. Ó dẹ̀ tayọ bẹ́ẹ̀, torí pé kí ni? Oyin jẹ́ kòkòrò kan tó jẹ́ pé òun ló máa ń gbé òdòdó látara akọ igi lọ síbi abo igi, tó fi jẹ́ wípé àti irúgbìn yẹn pẹ̀lú àwọn nǹkan ọ̀gbìn léyìí tó jẹ́ tọlọ́dọọdún, léyìí tó jẹ́ tolóṣooṣù, tí wọ́n ó fi ṣe kíni, tí wọ́n ó fi ní ìbáṣepọ̀ láti fi gbé oúnjẹ tí a fẹ́ jẹ jáde. Òun ló mú onímọ̀ ìjìnlẹ̀ kan lẹ́ni tó jẹ́ wípé àgbáyé wọ́n gbóṣùbà fún làákàyè àtọpọlọ tó ní, lẹ́ni tí a mọ orúkọ rẹ̀ sí Albert Einstein. Òun sọ pé tí kòkòrò tó ń jẹ́ oyin ò bá fi sí ní orílẹ̀ ayé mọ́, pé gbogbo ohun tí ń jẹ́ ọmọnìyàn, àwa náà ò ní sí ní orílẹ̀ ayé mọ́. Wá ní pé, ah, Albert Einstein, kí ni nǹkan tó rí tó fi sọ báyìí? Wá ní pé, ah, 80% pollination, ìgbékó òdòdó látara igi akọ lọ síbi abo, tó fi jẹ́ pé à ń fi ń rí oúnjẹ tá à ń jẹ, tá à ń fi ń rí nǹkan èso lò, tá à ń fi ń rí irúgbìn lò, àwọn oyin yìí, àwọn ni wọ́n ń ṣe àkóso rẹ̀. Torí náà, tí wọn ò bá ti sí ní ayé mọ́, kò ní sí ọmọnìyàn náà ní ayé mọ́. Òun ló wá bí ìmọ̀ sáyẹ́ǹsì tó fi lọ síbi pé káwọn èèyàn máa ṣèwádìí lórí pé báwo la ṣe lè máa ṣe táwọn oyin yìí tí wọ́n fi máa wà lórílẹ̀ ayé, tó fi jẹ́ pé ìparun kò ní, àkúrun kò ní bá wọn. Òun ló wá gbé wa lọ síbi nǹkan tá à ń pè ní ọ̀sìn oyin. Tí gbogbo wa bá wo nǹkan tí ó wà nílẹ̀ yìí, ilé oyin òun ni nǹkan tí wọ́n fi ń hàn wá yìí, táwọn olóyìnbó ń pè ní beehive. Ilé àwọn oyin yìí, ó pé sí oríṣiríṣi. Àwọn tí ayé àtijọ́ wà níbi tí wọ́n ti ń lo igbá pàkátà, tí wọ́n ti ń lo ìkòkò amọ̀, tí wọ́n ti ń lo koríko àti bọ́tọ láti fi ṣe ilé fún àwọn oyin. Ṣùgbọ́n ìmọ̀ ìgbàlódé òun ti gbé wa lọ síbi nǹkan tá à ń pè ní beehive, modern beehive. Eléyìí tí wọ́n fi hàn wá yìí, òun ni wọ́n ń pè ní Kenya Top Bar Hive, nítorí pé kí ni? Àti orílẹ̀-èdè Kenya òun ni wọ́n ti ṣe ìdásílẹ̀ irúfẹ́ ilé oyin yìí. A tún ní ìmíràn náà tá à ń pè ní Langstroth hive. Eléyìí, gẹ́gẹ́ bí eléyìí ṣe wà ní onípele ẹyọ kan yìí, Langstroth hive yìí, òun jẹ́ onípele méjì tí a lè ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ilé pẹ̀tẹ́ẹ̀sì, àjà ilẹ̀ àti ti òkè. Ti ìsàlẹ̀ tóun jẹ́ brooding chamber, then òkè òun jẹ́ super, níbi tí wọ́n ń pèsè oyin sí. Lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣe ilé oyin tó dára, téèyàn dẹ̀ gbé sí ààyè tó dára, ààyè tá a kó àwọn ilé oyin sí, òun ni wọ́n ń pè ní apiary. Ẹni tí ó fẹ́ jẹ́ ọlọ́sìn oyin tí ó mọ mójútó oko oyin, òun ni apiarist. Olùmọ̀ tó ń sin oyin, tó mọ̀ nípa oyin, òun ni wọ́n ń pè ní beekeeper. So lẹ́yìn ìgbà tá a bá ti ṣe ilé oyin yìí, yóò mọ á yàyàn lẹ́nu pé ibo lẹ wá ti rí oyin tí ó wọlé àti kó oyin sínú rẹ̀. Nǹkan tó rọrùn ni. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti fi kó oyin sínú ẹ̀. Ó ní àwọn nǹkan kan tí a lè pè ní òǹtàn, táwọn olóyìnbó ń pè ní attractant tàbí bait, ní àwọn nǹkan tá a lè fi sínú ẹ̀ tó jẹ́ pé àwọn oyin tí wọ́n wà ní agbègbè, tí wọ́n bá ti gbóòórùn nǹkan yìí, wọ́n á wá síbẹ̀ láti wá wò pé òórùn yìí ó da, ó fanimọ́ra. Ìgbà tí wọ́n bá débẹ̀ ni wọ́n rí pé ibí yìí dáa fún ilé tí àwọn lè máa gbé o. Wọ́n bá sọ ibẹ̀ dílé, wọ́n máa gbé bẹ̀, wọ́n máa gbé pollen wá, wọ́n máa gbé nectar wá, wọ́n ó secrete enzyme láti fi form nǹkan tí à ń pè ní oyin sínú comb, tó jẹ́ pé àwọn náà ni wọ́n build comb yìí fúnra wọn. So lẹ́yìn ìgbà tá a bá ti wá ṣe eléyìí tán, ó kù pé báwo lèèyàn ṣe fẹ́ máa ṣe àmójútó ilé oyin yìí. Ní agbègbè ibi tá a wà yìí, kò nílò pé kí èèyàn máa wá fún oyin ní oúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, gẹ́gẹ́ bí àwọn ọlọ́sìn adìẹ àti ẹran bí wọ́n ṣe máa ń ṣe. Ọlọ́run kẹ́ wa tó pọ̀ débi tó jẹ́ wípé gbogbo nǹkan táwọn oyin yìí fẹ́ lò, Ó ti wà ní àrọ́wọ́tó wọn. Èyí tó kàn wà ńbẹ̀ ni pé tí ò bá sí omi nítòsí, tó bá di inú ẹ̀rùn haranhun, èèyàn ó pèsè ibi tí wọ́n ó ti máa mumi fún wọn nínú ẹ̀rùn. Kò jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn kòkòrò náà ló máa ń ṣe àtakò fún àwọn oyin nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ lọ́wọ́, gẹ́gẹ́ bí sálámọ́, èèrà, àwọn eku lóríṣiríṣi. Kódà nígbà míì tẹ́ bá tún sí ilé wọn, ẹ bá ejò ní àárín top bar sí cover ilé oyin yẹn. So à pe àwọn eléyìí ní pest. Àwọn kan wà tá a categorize sí insect pest. Nínú àwọn yẹn, ibẹ̀ la ti rí wax moth, Galleria mellonella, ibẹ̀ la ti rí hive beetle, Aethina tumida, ibẹ̀ la ti rí carpenter ant, Camponotus spp, àti orí oníranran àwọn insect báyẹn ni wọ́n ń ṣe àtakò fún wọn. Ṣùgbọ́n ní eléyìí tá a lè pè ní àrùn gangan ní ọ̀dọ̀ wa níbí báyìí, kò tíì sí àrùn kankan débi tí ó lágbára tó wá ń fi pa àwọn oyin. Ṣùgbọ́n láwọn orílẹ̀-èdè ibòmíì, wọn ò nírú àǹfààní báyẹn. Kódà àwọn kòkòrò tá ní wọ́n ń da oyin láàmú yìí gan pàápàá, tí àwọn oyin yẹn tí wọ́n bá pọ̀ tó, tí wọ́n sì lágbára tó, kò sí nǹkan tí àwọn kòkòrò yìí tí wọ́n lè ṣe. Gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bá a ṣe stubborn, tá a lákin, tá a lágbára, bẹ́ẹ̀ náà ni àwọn kòkòrò oyin wa náà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, bẹ́ẹ̀ ni wọ́n lákin tí wọ́n ní agbára. Kí ni wá ní àwọn ìpèníjà tó wà fún ọ̀sìn oyin lórílẹ̀-èdè Nàìjíríà? Ìpèníjà alákọ̀ọ́kọ́ tó wà fọ́sìn oyin, òun ni olè. Gẹ́gẹ́ bó lè ṣe ń gbéṣu tó ń gbé àgbàdo, olè tóyin tí wá fẹ́ lágbára ju ti iṣu àtàgbàdo lọ, torí pé àwọn ìran darandaran yìí, tí wọ́n bá rí oyin níbi tó bá wà, wọn yìí kọ ohun tí ó bá ṣẹlẹ̀, wọn ó dáná sí i, wọ́n lè da kẹ́míkà sí i tí wọ́n ó dẹ̀ pa àwọn oyin. Wọ́n á tún balé oyin jẹ́ gan pàápàá, wọ́n ó dẹ̀ kó oyin lọ. So nítorí náà, àwọn ìṣòro kọ̀ọ̀kan ráńpẹ́ àtàìnímọ̀tó náà, òun náà tún wà nínú nǹkan tó ń kó ìfàsẹ́yìn bá iṣẹ́ oyin. Èyí tó tún jẹ́ ìdíwọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn tó ń sin oyin ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sin oyin ní orílẹ̀-èdè Nàìjíríà àbí lágbègbè ibi tá a wà yìí, òun ni wọ́n fi iṣẹ́ oyin ṣe iṣẹ́ wọn kejì tàbí iṣẹ́ wọn kẹta. Wọn ò fi ṣe pé ojúlówó iṣẹ́ tí mò ń ṣe gangan òun leléyìí. Wọ́n rí ọ̀sìn oyin gẹ́gẹ́ bí ebi kí n ti gbé ilé oyin kalẹ̀, kí wọ́n dẹ̀ wọlé, kó dẹ̀ tásìkò tí ń kórè kí n lọ bẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òun náà ń fẹ́ àwọn àmójútó kọ̀ọ̀kan débi tó yẹ pé ó ń wẹ̀tọ́ kéèyàn máa lọ síbẹ̀ lóòrèkóòrè, kó máa wo wípé ǹjẹ́ àwọn oyin yìí ń ṣe dáadáa, ṣé wọ́n ní ìjà láàrin ara wọn gan nínú ilé wọn, ọ̀nà wo ni mo lè gbà láti fi ṣe àkóso ìjà tí wọ́n ń jà tí ò fi ní sí wàhálà kankan, ǹjẹ́ nǹkan kan ti wọlé síbẹ̀ tó ń dà wọ́n láàmú, gẹ́gẹ́ bí aláǹgbá tóun lè dúró síbẹ̀ tí ó mọ̀ jẹ oyin. Aláǹgbá ní scales débi tó yẹ pé oyin ò lè ta wọ́n kó wọlé. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn ìpèníjà kọ̀ọ̀kan tí a ní nì. Nígbà tí èèyàn bá ti ṣe lé oyin, tó ti ṣàmójútó ẹ̀, táwọn oyin ti ṣiṣẹ́, nǹkan tó kàn ní ìkórè, ká kó oyin. Tá a bá ti wá kó oyin tán láti inú ilé oyin, àá wá lọ síbi tí wọ́n ń pè ní honey processing house. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, lára ìpèníjà táwọn èèyàn ò tún fi ń fẹ́ sin oyin, òun ni kí oyin tààyàn. Tí èèyàn bá débi tí oyin ti ta àwọn èèyàn, èèyàn ó sọ pé láyé òun ò ṣe iṣẹ́ oyin mọ́, torí pé èèyàn fẹ́ lè mọ́ da. Tẹ́ bá wojú ọkùnrin yìí nísìn, àpẹẹrẹ àwọn ìpèníjà kọ̀ọ̀kan tó wà fún iṣẹ́ oyin nìyẹn. Ojú rẹ̀ tún ṣẹ̀ lọlẹ̀ ni. Tó bá jẹ́ pé bíi àná náà ni a bá ṣerú nǹkan tá à ń ṣe yìí, èèyàn fẹ́ lè mọ́ lè rí ẹyin ojú rẹ̀ gan ká tó sọ pé a fẹ́ dá ẹni tí ó ń ṣe iṣẹ́ mọ̀. Àwọn oyin, kòkòrò oyin yìí náà kì í ṣe oríṣi kan, wọ́n pé oríṣiríṣi. Àwọn míì wà, tẹ́ bá rí àwọn òyìnbó tí wọ́n kó oyin sórí, tí wọ́n kó sára, tẹ́ wá ń wo pé kí ló dé táwọn ará ìlú tiwa tó ń sin oyin táwọn ò lè ṣe báyìí? Oyin yàtọ̀ síra wọn o. Oyin téèyàn lè kó sára ọ̀tọ̀. Àwọn tèyí tó wà ń bì báyìí, killer bees náà ní orúkọ tí òyìnbó pè wọ́n. Wọ́n lè pa nǹkan, wọ́n lè pa nǹkan ẹlẹ́mìí bí ajá, ajáko, ewúrẹ́, nǹkan nǹkan, bí wọ́n ṣe láwọn lágbára tó. So tí àwọn oyin wa yìí tí wọ́n bá dojú ìjà kọ wọ́n, wọ́n ó pa wọ́n ráúráú.